Adájọ́ ní kí wọ́n yẹgi fáwọn tó fipá bá Blessing, akẹ́kọ̀ọ́ fásitì Ìlọrin lò pọ̀ tó fi kú lọ́jọ́sí. Ní ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 13 oṣù kejìlá yìí ní ilé-ẹjọ́ gíga kan tó fìlú Ìlọrin ṣe ibùjókòó pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ yẹgi fún mẹ́ta nínú àwọn tí wọ́n mú pé wọ́n mọ̀ nípa ikú Ọlájídé Blessing, akẹ́kọ̀ọ́ fásitì Ìlọrin tí wọ́n lọ́ọ́ ká mọ́lé wọn tó wà lágbègbè Táǹkẹ̀ nínú Ìlọrin nípínlẹ̀ Kwara, tí wọ́n sì fipá bá a lò pọ̀ títí tó fi kú lọ́jọ́ 2 oṣù kẹfà ọdún 2021. Àfúrásì àkọ́kọ́, ìkejì àti ìkẹta ni wọ́n dájọ́ ikú fún, tí wọ́n sì ní kí àwọn afurasí kẹrin àti ìkarùn-ún lọ́ọ́ ṣẹ̀wọ̀n ọdún mẹ́ta mẹ́ta. Bẹ́ẹ̀ ni wọ́n dá mẹ́ta sílẹ̀ nínú wọn pé wọn ò mọwọ́ mẹsẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ìjọba ìpínlẹ̀ Kwara ló wọ́ àwọn afurasí mẹ́jọ kan, Abdulazeez Ismail, Àjàlá Moses, Olùwàtìmẹ́yìn táwọn èèyàn mọ̀ sí Jacklord, Oyeyèmí Tìmẹ́yìn, Ọmọgbọ́láhàn, Abdulkareem Shuaib táwọn èèyàn ń pè ní Easy, Kareem Oṣìòyẹmí Rasheed tí wọ́n mọ̀ sí Rashworld, Abdullateef Abdulrahman àti Dauda Rasheed Adébáyọ̀ táwọn èèyàn mọ̀ sí Bashman àti Táyé Ọládọjà Àkàndé lọ sílé-ẹjọ́ fẹ̀sùn pé wọ́n lọ́wọ́ nínú ṣíṣekú pa akẹ́kọ̀ọ́ fásitì Ìlọrin náà nípa bíbá a lò pọ̀ títí tó fi kú, tí wọ́n sì tún jí àwọn ẹrù rẹ̀ kan lọ tó fi mọ́ káàdì tó fi máa ń gbowó, ìyẹn ATM, tí wọ́n sì lọ́ọ́ fi káàdì ọ̀hún gba gbogbo owó tó wà lákàǹtì ọmọbìnrin yìí. Nígbà tí ìdájọ́ náà kọ́kọ́ bẹ̀rẹ̀, àṣírí tú pé ọlọ́pàá tó wà lẹ́nu iṣẹ́, Sájẹ́ǹtì Adéwálé Adéṣọlá, jẹ́wọ́ pé òun jẹ́ ọ̀kan lára àwọn tó fipá bá Blessing Ọmọ́wùnmí lò pọ̀ táwọn tún ṣekú pa á. Ẹ̀sùn 11 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kan àwọn tí wọ́n mú yìí. Lára rẹ̀ ní ìdígunjalè, gbígbé ohun ìjà olóró kiri lọ́nà àìtọ́, ìfipábánilòpọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọ̀sẹ̀ yìí ni onídàájọ́ Ibrahim Adébáyọ̀ Yusuf ti ilé-ẹjọ́ gíga ìlú Ìlọrin sọ pé mẹ́ta nínú àwọn afurasí náà jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, wọ́n sì yẹ fún ikú. Nígbà tó ń sọ̀rọ̀ nípa ìdájọ́ náà, agbèfọ́ba Salman Jawondo, tó tún jẹ́ agbẹjọ́rò àgbà àti kọmíṣánná fẹ́tọ̀ ìdájọ́ nípìnlẹ̀ Kwara, ní afurasí àkọ́kọ́, ìkejì àti ìkẹta jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, níwọ̀n ìgbà tó sì jẹ́ pé ikú lèrè ẹ̀ṣẹ̀ wọn gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè Nàìjíríà ṣe gbé e kalẹ̀, ìdájọ́ ikú náà tọ̀nà. Ó tẹ̀síwájú pé afurasí kẹrin àti karùn-ún náà jẹ̀bi ẹ̀sùn ìdígunjalè àti jíjí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Samsung A2 Cole, ẹ̀rọ kọ̀ǹpútà alágbèéká laptop, máṣíìnì ìránṣọ àti ṣájà Infinix kan. Wọ́n tún mú káàdì ATM rẹ̀, wọ́n fi gbowó nínú àkáǹtì rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n jí gbé ọ̀hún ni wọ́n fi tọpinpin wọn dọ́dọ̀ àwọn tí wọ́n ń ta àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti kọ̀ǹpútà náà fún, tí ọwọ́ fi tẹ̀ wọ́n lọ́kọ̀ọ̀kan. Fún ìdí èyí, wọ́n ní kí wọ́n lọ ṣẹ̀wọ̀n ọdún mẹ́ta mẹ́ta bẹ̀rẹ̀ láti ọjọ́ tí wọ́n ti mú wọn, ṣùgbọ́n wọ́n ti lo ọdún kan àti ààbọ̀ láhàámọ́ tẹ́lẹ̀. Ó ní àwọn mẹ́ta tó kù kò mọwọ́ mẹsẹ̀, wọ́n kàn rán wọn láti bá wọn ta àwọn ẹrù tí wọ́n jí gbé ni. Fún ìdí èyí, wọ́n ní kí wọ́n máa lọ sílé láyọ̀ àtàlàáfíà. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ 2 oṣù kẹfà ọdún 2021 ni àwọn olubi ẹ̀dá náà wọlé tọ̀ ọmọbìnrin yìí lọ nílé ẹ̀gbọ́n rẹ̀ tó ń gbé, tí wọ́n sì fipá wọnú yàrá tó wà. Wọ́n fi aṣọ dí i lẹ́nu, wọ́n bọ́ ọ sí hòhò, wọ́n sì bá a lò pọ̀ títí ẹ̀mí fi bọ́ lára ẹ̀. Ní kété tó kú tán ni wọ́n jí àwọn èròjà kan lọ nínú ilé rẹ̀. Ìwádìí fi hàn pé mẹ́ta nínú àwọn afurasí ọ̀hún ni wọ́n jẹ́ alábàágbé Blessing. Àwọn ẹlẹ́rìí lọ́lọ́kan òjọ̀kan tí kò dín ní 40 níléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ẹ̀ka tìpínlẹ̀ Kwara kó síwájú adájọ́, tó fi mọ́ ayédèrú ìbọn onígi táwọn afurasí náà lò láti fi ṣiṣẹ́ aburú wọn nígbà tí ìgbẹ́jọ́ náà ń lọ lọ́wọ́. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá lóníròyìn yìí.